Very cunning.
Wo.
Yes, sir.
Bí agbára ẹ bá ṣe gbé òyìnbó kó sọ. Buhari ò lè pa ẹ́ sí òyìnbó.
Buhari cannot kill you.
Tinubu ò lè pa ẹ́ sí òyìnbó.
Yes, Pastor.
Tó kì í ṣe èdè ìlú wa. Ẹ̀gbọ́n náà.
Listen.
Ẹ̀gbọ́n náà.
Listen.
Ohun tẹ làálẹ̀ ni.
It is the way you provided.
Àti ẹ̀gbọ́n nínú ìtàn.
We had it.
Ọ̀ bàbá wa ń gbà yín.
Our fathers.
Nígbà táwọn òyìnbó dé.
When the Oyinbo people came, They say they signed.
Wọ́n ní wọ́n tọwọ́ bọ̀wé. Ìwé yẹn gan wọn ò type ẹ̀.
They did not type the book.
Àwọn òyìnbó kọ̀ọ̀kan tiwọn.
The Oyinbo people wrote in their language.
Lédè ìlú wọn. Àwọn nǹkan tẹ́ ẹ ní yìí.
All these things you have, all your documents, we will be managing it for you.
Àwọn dúkìá yín yìí. Ẹ á máa bá yín manage ẹ̀. A máa fún yín 20%.
We will give you 20%.
Àwa máa gba 80.
We will collect 80.
Wọ́n dẹ̀ fọwọ́ síwèé.
And they signed it.
Bó ṣe yé wọn mọ́ ni.
That's how they understand.
Òun là ń tẹ̀lé.
That's what we are following.
Òyìnbó jáwọ́ lọ́rọ̀ wa.
The Oyinbo people do not stop from us.
Tẹ́ ẹ bá kówó ọ̀hún tán.
Even if you carry the money, you take it abroad.
Ẹ̀ ń kó lọ sókè òkun. Ọ̀rọ̀ pọ̀. Tẹ̀síwájú.
Yes, Pastor. But these people don't care.
But these people don't care.
What they want to do is to have houses in Dubai, in Ghana, in every part of the world.
Ohun tó fẹ́ ṣe rèé o. Ilé. Ẹ ti tán. Aṣiwèrè ń kó ọrọ̀ jọ.
A madman is gathering wealth.
Aṣiwèrè ó ń kó ọrọ̀ jọ.
A madman is gathering wealth.
Kò mẹ́tọ́ máa lò.
He doesn't know who is going to use it.
Gbogbo táwọn lọ́wọ́ nídà.
All what Awolowo has, where is it?
Ok, wo ma Awólọ́wọ̀ àbí?
You do not know Awolowo.
O ò mọ̀.
You do not know him.
O kàn ń gbórúkọ ẹ̀ ní.
You can only hear about him.
O ò mọ Awólọ́wọ̀.
You don't know Awolowo.
Ta ló mọ̀?
Who do you know?
Abẹ́lá tó kù yìí.
What about Abiola?
Gbogbo tó kó jọ dà?
Where is all his wealth?
Àwọn ọmọ ẹ̀ ń lament.
All his children are lamenting.
Ẹ má jẹ́ àtàrà wa jẹ.
Don't deceive each other.
Wọ́n ń lament.
They are lamenting.
Ó dà tẹ́ bá ní kò rí bẹ́ẹ̀.
Even if you say no, Where is Concord?
Concord dà? Ẹni.
Where is Concord?
Plane yẹn dà?
Where is the plane?
Gbogbo tẹ́yìn náà kó jọ yìí.
All what you are gathering, it will become history.
Wọ́n bá padà wá dìtàn. Ó dùn wá ní.
It is paining us.
Eléyìí kì í sọ̀rọ̀ àwàdà.
It is not about comedy.
Inú tèmi ò dùn personally.
I am not happy with you.
Mo lẹ́bùn, mi ò rí lo.
He has
Ẹ lò ó wáyé lè lò.
He has a book, he cannot use it.
Ẹ wo King Sunny Adé.
Look at King Sunny Ade.
Godfather mi nìyẹn.
He is his godfather.
Ní tí Yorùbá lówó lọ́wọ́.
If you don't have money, that's how he used to run away.
Ó níyẹn ló ń jẹ́ kó sáfọ́ mọ̀ ta. Tó bá wà.
If there's money,
Ẹ ẹ̀yin mélòó ni?
How many are you?
Ẹ who are you?
Who are you?
Bàbá wa ní àwa la dúró tì nígbà tẹ́ ń kọrin yẹn. Ẹ̀wọ̀n àtàwọn mọ́tò yẹn aládé nìyí bàbá.
He's demonstrating what the story is like.
Mo lẹ́yìn mélòó ni?
How many are you?
Ẹ eléyìí wá láti Eléwéjewé junction.
This one is from Elewenjewe.
Eléyìí àwọn ti Sálàkèlè.
This one is Salake.
Àwọn ti Aláyé rẹ̀lẹ̀.
This one is for elders.
Ok, manager.
Manager,
Ẹ fún wọn ní 500,000.
Give them 500,000 naira each.
That's 2 million.
That's 2 million.
Bàbá.
Baba, You are there.
Orí yíwá bẹ́ẹ̀. Ẹ tẹ̀wá mọ́lẹ̀ kẹ́ kọjá.
Come on.
Fàtàsí lẹ̀ ń lò. Ẹ̀yin kankan ló ń sọ̀rọ̀ ń pa ẹ̀.
That's it. That's it.
Kó o bẹ́ẹ̀ tẹ̀ bá kọjá.
Come on Come on Yes.
Ó dà, ó dà, ó dà. Ó dà dúró bó ṣe wà yẹn, mọ́tò fẹ́ kọjá. Sójà wèrè ni. Sórí ẹ̀ yí ni. Nígbà tó wó wà.
When there's money, If there's no money,
Bọ̀ tí o bá sówó. Wọ́n wá ní gíláàsì mórí láì ṣe kó tán AC.
You wind your glass.
Wọ́n á máa làágùn bí mo ṣe ń làágùn yìí.
Even without AC, you will be sweating.
Mi ò gbàgbé ibi tí mo ti sọ̀rọ̀ lẹ́ẹ̀kan. Mo ní gbogbo dúkìá yẹn ń kọ́.
All your wealth, where is
Gbogbo ìtẹ́yìn kó jọ yìí.
All the one you are gathering, that you are using your name of the driver.
Bẹ́ẹ̀ forúkọ driver kọ yìí. Bẹ́ẹ̀ forúkọ gardener kọ yìí.
You are using the name of the gardener.
Tẹ́ ń fi biro kọ oríṣiríṣi yìí.
You are using biro to write it.
Tí wọ́n máa tó 100 years bàtà wa yìí.
100 years to this time.
Níbo ló máa wà?
Where will it be?
Ok, olóòní sí mọ́ngbà yẹn àbí?
You say you will not be anymore.
Gbèsè bó ní sí mbẹ̀.
You will have dead.
Àwọn ọmọ tó ń tọ́ yẹn ń kọ́?
What about your children?
Àwọn náà tọ́ ọmọ tiwọn.
They too will treat their children.
Báwo lẹ̀yìn yẹn ṣe máa rí?
How will your back be?
Ẹ lọ ṣe sàrà fún bàbá wa ní orí sàárè. Ó mọ̀ túmọ̀ ẹ̀ ní. Tẹ̀síwájú.
Yes, Pastor.
Oh God.
Ah. Do they remember 6 feet?
Ṣé wọ́n rántí ooo? Mélèé ṣàìrànjú ṣe ti gbọ́.
Mélèé ṣàìrànjú kankan.
Mélèé ṣàìrànjú ṣe gbọ́ mi.
Mélèé ṣàìrànjú kankan.
Ṣé ọ̀rọ̀ àwàdà ló ń gbé mi lọ́kàn?
Mélèé ṣàìrànjú kankan.
Ọ̀rọ̀ Nàìjíríà ló ń bà mí lẹ́rù o.
Mélèé ṣàìrànjú kankan.
Ẹ̀yin náà ẹ wọ̀ ọ̀nà wa.
Mélèé ṣàìrànjú kankan.
Ẹ̀yin náà ẹ wo náà wa o.
Mélèé ṣàìrànjú kankan.
Ẹ̀yin náà ẹ wọ hospital wa.
Mélèé ṣàìrànjú kankan.
Ẹ̀yin náà ẹ wo iléèwé wa.
Mélèé ṣàìrànjú kankan.
Láti last year not strike.
Mélèé ṣàìrànjú kankan.
Ṣé bẹ́ẹ̀ làwọn ọmọ yín wà nílé?
Mélèé ṣàìrànjú kankan.
Buhari sẹ́yìn náà ò Rí iná lò.
Mélèé ṣàìrànjú gangan.
Bàbá wa Tinubu, ṣe náà lọ lọ́dọ̀ yín?
Mélèé ṣàìrànjú gangan.
Kí làwa ṣe ta fi ń jìyà báyìí?
Mélèé ṣàìrànjú gangan.
Ṣé ẹ̀yin bá Ọlọ́run fọṣọ ni?
Mélèé ṣàìrànjú gangan.
Ṣé àwájọ Ọlọ́run ló lè ní o?
Mélèé ṣàìrànjú gangan.
Gbogbo ń ta ní ó dọ̀tá wa.
Mélèé ṣàìrànjú gangan.
Ọ̀rọ̀ àwa kìkì ló ń bà mí lẹ́rù.
Mélèé ṣàìrànjú gangan.
Nàìjíríà ló ń já mi láyà o.
Mélèé ṣàìrànjú gangan.
Tẹ̀síwájú.
Ah, what is the mandate given to them?
Mandate given to them.
They want authority.
Wọ́n fẹ́ authority.
They want to grab authority by force.
Wọ́n fẹ́ gba authority. Dandan.
They also want the eye of the people.
Wọ́n fẹ́ káwọn èèyàn máa rí wọn.
And they also want to take good. Sorry, sir. And sorry, sir. And also to go and take from the people.
Also Ẹ̀hẹ́n, wọ́n fẹ́ gbà lọ́wọ́ àwọn èèyàn, àgbà lọ́wọ́ Mary nìṣó.
When you look at the book of Tibetan, when Jesus called the apostles, when you look at another book of Tibetan, where they were thinking there is no way, Jesus made a way.
Tibetan. Ẹ̀ tó ní pé kò sọnà. Jẹ́ Ọlọ́run wa la ọ̀nà ń bẹ̀. Ó ti tó. Ó ti tó.
Yes.
Jésù la ọ̀nà.
Jesus made a way.
Ọ̀nà wo lẹ̀yin là?
Which way did you make?
Bàbá wa àlù Buhari.
Mr. Buhari, Which way did you live?
Ọ̀nà wo lẹ là? Bàbá wa ẹ̀yin mínísítà.
Our ministers, Where is the road?
Ọ̀nà wo lẹ là? Mo ń béèrè ní o.
We are asking.
Ìbàdàn Expressway.
Ibadan Expressway.
Ìgbà wo lẹ ti bẹ̀rẹ̀?
When last did you start it?
PDP ló bẹ̀rẹ̀ o.
PDP started it.
APC ò parí ẹ̀.
APC cannot finish it.
Kí wàá ní a ṣe rò wípé FCC máa parí ẹ̀?
How can we think that FCC will finish it?
Bẹ́ẹ̀ ṣe ń jà sóyè tó.
As you are fighting towards it, This one want to be a minister.
Lágbájá fẹ́ jẹ mínísítà. Ẹnìkan fẹ́ jẹ governor.
This one want to be a governor.
Èmi ni president tọ́ sí.
I am the president.
Ẹ jẹ́ kí n jẹ kíní báyìí.
Let me be this.
Tó bá jẹ́ bẹ́ẹ̀ ṣe ń múra sí yẹn.
If that's how you As you are making charm, As you are making As you are calling pastor,
Tẹ́ ṣe ń sa oògùn yẹn. Tẹ́ ṣe ń pe àfáà yẹn. Tẹ́ ṣe ń pe pásítọ̀ yẹn. Tẹ́ ń lọ sínú awo oríṣiríṣi láti lè dépò.
as you are going to court to get to the top, is if that's how you make it To Nigeria.
Tó bá jẹ́ bẹ́ẹ̀ lẹ́sẹ̀ múra sọ̀rọ̀ Nàìjíríà. Lẹ́sẹ̀ múra síná.
That's how you are serious.
Lẹ́sẹ̀ múra sómi.
To water.
Lẹ́sẹ̀ múra sọ́nà.
To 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 hospital.
Lẹ́sẹ̀ múra sílé ìwé. Lẹ́ múra sọ́spítù. Lẹ́ múra sáwọn arúgbó.
To adults.
Lẹ́ múra sáwọn ọmọdé.
To To adults.
Lẹ́ múra sáwọn àgbà. Ah!
Ah!
Tó bá dọjọ́ 8, ó máa continue.
Next week, sir. Hey, to continue.
Ìwàásù ẹ̀fẹ̀ yóò lè parí báyìí.
You cannot finish this one.
Alàgbà Sàkété lórúkọ tèmi.
Yes, Pastor.
Bí Ọlọ́run ti rán mi nìyẹn.
Yes, Pastor.
Mo burú díẹ̀ lẹ́nu. Kì í ṣe pé ìbẹ̀rù kankan. Nítorí wọ́n máa ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀.
Yes.
Mo ti rí ikú.
He has seen death.
Ẹ̀ mo èèyàn ti kú lójú mi rí.
The person has died in front of you.
Kò sí tẹ̀lé ṣe fún wa mọ́.
There's nothing you can do to him.
Ẹ̀ ń fowó kó bọ̀ wọlé.
You used to carry.
Ẹ̀ kọ́ wọlé.
Yes.
Ṣé ẹ fẹ́ pẹran ni?
You want to kill goats?
Everybody.
Kill everybody.
Tó bá jẹ́ mi lẹ́yìn, ẹ má dìbò mọ́.
If I were you, don't vote.
Don't call anybody to vote for you.
Don't call anybody to vote.
Ẹ dìbò fúnra yín.
Ẹ dìbò fúnra yín.
Ẹ wọlé fúnra yín.
Enter yourself.
Ẹ bí ara yín fúnra yín.
Ask yourself.
Ẹ sọra yín lórúkọ fúnra yín.
Name yourself.
Ẹ má ka àwọn èèyàn sínú òrùn mọ́.
Don't put people under the sun.
Ẹ kàn announce fún wa.
Just announce.
Bíi tàwọn ológun.
Like the military.
Èmi ni president ìlú.
I am the president.
Èmi ni minister.
I am the minister.
Èmi ni gbá.
I am this.
Àgbà bẹ́ẹ̀.
I am that.
Ẹ ṣe ọ̀nà fúnra yín.
Do the road.
Ẹ ṣe gbogbo ẹ̀ fúnra yín.
Do everything yourself.
Ṣe bẹ́ẹ̀ rí corona tó wọlé?
You see corona?
Sọmọ. Òtítọ́ sálàwà tẹ̀mú rí, ṣùgbọ́n ìyàfẹ́ láòrà torí wọn ò kiri gbọ̀nà rún. Torí kéèyàn tó lè pàyàfẹ́ lá kó wá sọ síta látòrí pẹ̀tẹ́sì. Ìlọrin Àfọ̀njá náà ti fún mi sítórì yẹn. Sọ ni mo dúpẹ́ ògbé mi kan mo. Tó bá dọjọ́ 8, ẹ jẹ́ á pàdé.
Next week. Let's meet.
Alàgbà Sàkété.
Alàgbà Sàkété.
Jí kan lù kan pa.
Kill one, raise one.
Àjàpàtì ẹrù fímọ́ lògbòlògbò.
Jàǹpátì dúgódúgó.
Aa, o ṣe bó ṣe forúkọ mi burúkú yẹn tó forúkọ mi wọlé tó ń bá ṣe bí bọ́ọ̀lù. Ilé ẹlẹ́dàá mi á dà fún ẹ torí téèyàn ò bá mọ̀ ó dà ẹ jẹ́ á máa lọ.
Let's go.
Ó dàbọ̀.
Next week.
Ó dàbọ̀.
Bye bye.
Ó dàbọ̀.
Bye bye.
Ẹ subscribe.
Subscribe.
Kẹ share.
Share.
Torí mo ṣe ń làágùn yìí, ẹkún ni mò ń sùn.
As he is sweating, He is crying.
Ha!
Ha!
Ẹkún ni mò ń sùn.
He's crying.
Àwọn ọmọ wa tá a bí, àwọn tá a máa bí, ìlú yóò rọgbọ.
Our Those This We are deceiving Nigeria is Can you see?
À ń tanra wa ní. Nàìjíríà ò rọgbọ. Ṣé ẹ ti rí báyìí? Ṣé mo ń làágùn?
As he's sweating.
Kò sí iná. Ẹ ṣé.
There's no light. Bye bye.